Ǹjẹ́ o ti gbórúkọ yìí rí, Hubert Ògúndé? Àbí o tiẹ̀ ti gbọ́ nípa Yorùbá Ronú lọ́pọ̀lọpọ̀ ìgbà? Olóyè Hubert Adédèjì Ògúndé ló ṣàtọ́nà eré yìí. Àbí wọ́n tiẹ̀ wo eré Aníkúlápó ni? Ẹni tó kópa gẹ́gẹ́ bíi Báṣọ̀run nínú eré yìí o, Owóbọ̀ Ògúndé lórúkọ ẹ̀, ọmọ bàbá Ògúndé ni o. Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí. Mi ì sọ̀rọ̀ nípa Owóbọ̀ Ògúndé o, mo fẹ́ sọ̀rọ̀ nípa Hubert Adédèjì Ògúndé tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Father of Contemporary Theatre Art ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gan jákèjádò ilẹ̀ adúláwọ̀. Ẹ wá farabalẹ̀ pẹ̀lú mi o, kẹ́ ẹ wo fídíò yìí. Bí bẹ́ẹ̀ kọ́ ni, àwọn ẹ̀kọ́ àti ìmọ̀ tó yẹ kẹ́ ẹ mọ̀ díjúdíjú, ó ṣeé ṣe kẹ́ ẹ má rí kọ́ o bí ẹ ò bá wo fídíò yìí ní ṣísẹ̀ntẹ̀lé. Lábala lábala, láwẹ́láwẹ́ ni màá máa ṣí fún yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú kalẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe máa ń bá wa rìn ní gbogbo ìgbà. Gbogbo comment yín, like, share pẹ̀lú subscription ni à ń rí sàdánkátà yín. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ súnmọ́ mi kẹ́ ẹ wá lọ mọ̀ nípa ìtàn ìgbésí ayé olóyè Hubert Adédèjì Ògúndé. Hubert Adédèjì Ògúndé jẹ́ òǹsọ̀tàn ìbílẹ̀, òǹkọ̀tàn ìbílẹ̀, òṣèré orílẹ̀-èdè Nàìjíríà, òṣèré orí ìtàgé, òṣèré eré àgbéléwò, òǹkọ̀wé eré ni, olórin ni, olùdarí eré ìtàgé ni, ọlọ́pàá ni, olùkọ́ ni, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. Yàtọ̀ sí èyí, Ògúndé á tún máa ríran, wòlíì lẹ́lòmíì gan ń pè é. Kò wá tán síbẹ̀ o, àgbà ọ̀jẹ̀ gan ló tún jẹ́ lára àwọn tí wọ́n ń to orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń pè ní nationalist. Wọ́n bí bí wọ́n ṣe ń bí gbogbo ọmọ adarí hunrun ni. Wọ́n bí bàbá Ògúndé sí ìdílé kòlàkòṣagbe olókìkí kan. Ọlọ́run fi ta ọ̀gbẹ́ni Jeremiah Dẹ̀yìnbọ̀ Ògúndé àti ìyáàfin Eunice Ògúndé lọ́rẹ. Wọ́n bí lọ́jọ́ Ajé, ọjọ́ 10 oṣù kejì ọdún 1916 sí agbègbè ibi tí wọ́n ń pè ní Ọ̀sọ̀ọ̀sà nípínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Jeremiah Dẹ̀yìnbọ̀ Ògúndé jẹ́ olùṣọ́ àgùntàn ní ìjọ Baptist ti Ìjẹ̀bú-Ifẹ̀. Ó jẹ́ ẹnìkan tí kò gba rẹ́dẹ̀rẹ́dẹ́ rárá. Àwọn baba ńlá tirẹ̀ jẹ́ onífá pọ́nńbélé tí wọ́n ń bọ Ifá. Bákan náà ni wọ́n jẹ́ olùdásílẹ̀ ìlú Ọ̀sọ̀ọ̀sà nípínlẹ̀ Ògùn. Arábìnrin Eunice Ògúndé jẹ́ oníṣòwò tí àwọn òbí tirẹ̀ náà jẹ́ onífá. Kèfèrí ni ìyá Ògúndé ní àsìkò tí wọ́n bí, ṣùgbọ́n lẹ́yìn tí ó bí Hubert Adédèjì Ògúndé tán, ó yí padà, ó di Kìrìsìtẹ́nì. Ọ̀gbẹ́ni Jeremiah àti Madam Eunice dìjọ dàgbà. Wọ́n kọ́ àwọn ọmọ wọn nípa àṣà ilẹ̀ adúláwọ̀ àti àwọn demagogues. Ẹ̀kọ́ yìí ló ń ran Ògúndé lọ́wọ́ nígbà tí ó dàgbà. Nígbà tí Hubert pé ọmọ ọdún 9, ọ̀dọ́mọkùnrin Ògúndé wọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ St John Ọ̀sọ̀ọ̀sà fún ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó kúrò ní iléèwé yìí lọ́dún 1928. Ó kọjá sí St Peter's School tó wà ní Fájì nípínlẹ̀ Èkó, níbi tí ó wà títí di ọdún 1930. Láàárín ọdún 1931 sí 1932, Hubert Ògúndé wá kẹ́kọ̀ọ́ ní Wàsímì African School, Ìjẹ̀bú Òde. Ayẹyẹ ìparí ẹ̀kọ́ rẹ̀ láti iléèwé Áfíríkà Wàsímì jẹ́ òpin sí gbogbo ètò ẹ̀kọ́ tí ó ní lásìkò yẹn. Lápapọ̀, ó ti lò bí ọdún 7.5 láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ Western Education. Pẹ̀lú bí ó ṣe jẹ́ pé àwọn ọdún díẹ̀ ní Hubert Ògúndé lò láti lọ kọ́ ẹ̀kọ́ nípa Western Education, èdè Gẹ̀ẹ́sì yọ̀ lẹ́nu rẹ̀, ó mọ̀ ọ́ kọ, ó mọ̀ ọ́ kà dójú àmì tí ó tún dára jùlọ láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga fásitì tí wọ́n jọ ń lògbà. Láàárín ọdún 1933 sí 1941 tí ọ̀dọ́kùnrin Hubert Adédèjì Ògúndé ti lògbà láàárín àwọn tí ọjọ́ orí wọn wà láàárín 17 sí 25, 17 to 25. Ògúndé ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ ní St John Primary School, Ọ̀sọ̀ọ̀sà. Bákan náà ni ó tún jẹ́ atẹ́dùrù tí ó ní ìfarasìn nílé ìjọsìn. Gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́, ó ń kọ́ àwọn ọmọ ní kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀ fún ọdún 8 gbáko.
Àṣà ìṣiṣẹ́ olùkọ́ yìí ló wọ́pọ̀ láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà díẹ̀ tí wọ́n kàwé nígbà náà. Hubert Ògúndé ṣàgbékalẹ̀ ẹgbẹ́ báńdì rẹ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí olùkọ́ ní Òkè-Ọ̀nà United School, Abẹ́òkúta. Ní àkókò yìí, ó ní ìdàgbàsókè àwọn ọgbọ́n pàtàkì fún eré tíátà àti ìtàn àkọọ́lẹ̀, èyí tí ó ṣe ìfilọ́lẹ̀ ìgbésí ayé rẹ̀ gẹ́gẹ́ bí olókìkí òǹkọ̀tàn àti òṣèré tí orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbàgbé nínú ìtàn. Lẹ́yìn nǹkan bí ọdún 8 tí Ògúndé ti ń ṣiṣẹ́ olùkọ́, lásìkò ìsinmi ọlọ́jọ́ gbọọrọ tí ó lò ní Ìbàdàn, ó pinnu láti lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè Nàìjíríà lóṣù kejìlá ọdún 1941 láti lè ṣiṣẹ́ sin ilẹ̀ baba rẹ̀. Lẹ́yìn ètò ìgbaniwọlé tí ó ti ń bá iṣẹ́ rẹ̀ lọ, wọ́n gbé e lọ sí iléèwé ìkẹ́kọ̀ọ́ ọlọ́pàá tó wà nípìnlẹ̀ Enugu láti lọ kẹ́kọ̀ọ́ sí i, léyìí tí ó sì ṣe àṣeyọrí níbẹ̀, tí wọ́n yàn án sí ipò gẹ́gẹ́ bí kọ́ńsítébù ọlọ́pàá onípele kẹta, third class police constable. Gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀ bí ọlọ́pàá orílẹ̀-èdè, Ògúndé jẹ́ aláápọn, alákìtiyan, ó sì fi gbogbo ọpọlọ rẹ̀ ṣiṣẹ́ sin ìlú. Látàrí èyí, wọ́n tún gbé e láti ìlú Enugu lọ sí Nigerian Police Force C Division tó wà ní Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó ní oṣù kẹta ọdún 1945, lẹ́yìn bíi ọdún 4 tí ó ti ń ṣiṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ògúndé kọ̀wé fipò sílẹ̀ láti lè dojúkọ iṣẹ́ tí ó fẹ́ràn gidigidi, iṣẹ́ òṣèré tíátà. Ìfẹ́ ọkàn rẹ̀ sí eré tíátà opera wúni lórí gan-an ni. Yàtọ̀ sí ìfẹ́ eré tíátà tí Ògúndé ní, ìkọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ló wáyé látàrí ìwà àìbìkítà àti ìwà tó burú jáì tí àwọn tí ó ń darí ìjọba ń hù lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò náà. Ìwà ìkà yìí ló fojú hàn gedegbe nínú eré oníṣe ọlọ́pọlọ tí Ògúndé ṣe àfihàn rẹ̀ ní ọdún 1945, tí ó sì fún ní àkọlé Worse Than Crime, tí ó túmọ̀ sí ó burú jáì ju ẹ̀ṣẹ̀ lọ. Eré oníṣe yìí ní àwọn òṣèré inú rẹ̀ kópa pẹ̀lú àmúyẹ tó pegedé. Eré tíátà yìí ló jẹ́ sàtáyà olóṣèlú lẹ́ka ìjọba àwọn amúnisìn. Bákan náà ni eré oníṣe yìí ń fìdí rẹ̀ múlẹ̀ pé àṣà amúnisìn colonialism ní èyíkéyìí ọ̀nà tí ó bá tiẹ̀ ti fojú hàn jẹ́ àpẹẹrẹ nǹkan tó burú jáì ju ìrúfin lọ. Eré oníṣe yìí òun ló gbé Ògúndé àti Ọ̀gbẹ́ni G.B. Kúyìní, tí ó jẹ́ olùdarí eré oníṣe bíi tirẹ̀, dé àtìmọ́lé àwọn ọlọ́pàá o. Kódà, odindi ọjọ́ 2 ni wọ́n lò látìmọ́lé ọlọ́pàá. Eré opera yìí ló ṣàfihàn ẹ̀ ní Glover Hall, tí olóògbé Dókítà Nnamdi Azikiwe jẹ́ alága àfihàn eré ọ̀hún. Ṣàngó tójú Hubert Adédèjì Ògúndé wọlé, ṣùgbọ́n ó mà tún bá wọn sọ pé ọba kò so. Ṣebí lẹ́yìn tó sùn ní àtìmọ́lé, ó yẹ kó gbé jẹ́ kó máa wò ní. Bẹ́ẹ̀ kọ́ ni ti Ọ̀gbẹ́ni Ògúndé o. Níṣẹ́ ni ó tún lọ́ọ́ ṣe eré oníṣe míì tó pe orúkọ ẹ̀ ní Strike and Hunger, tí ó gbé jáde lọ́dún 1945. Eré opera yìí di ìtẹ́wọ́gbà jákèjádò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí à ń sọ yìí. Eré oníṣe yìí ní àkòrí tó ṣe gbòógì. Ó ń ṣàlàyé yékéyéké lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣokùnfà ìdaṣẹ́sílẹ̀ gbogbogbò olókìkí nì tí ó mú ìlànà ẹ̀kúnwó owó oṣù àwọn òṣìṣẹ́ gbilẹ̀ sí. Eré oníṣe yìí tún ṣàlàyé nípa àwọn ẹgbẹ́ ìṣòwò fún àwọn ẹni tí ó dára jùlọ, àwọn ẹgbẹ́ ìṣòwò fún àwọn tó kù díẹ̀ káàtó fún, àwọn ipò ìlọsíwájú tó yẹ kí àwọn òṣìṣẹ́ wà àti irú ìgbé ayé tí ó yẹ kí wọ́n máa gbé. Ìdaṣẹ́sílẹ̀ olókìkí yìí tí à ń sọ ló bẹ̀rẹ̀ ní ìparí oṣù kẹfà ọdún 1945, wọ́n sì fi odindi ọjọ́ 44, 44 days, jókòó sílé láti fi ẹ̀hónú wọn hàn. Eré oníṣe yìí ta Ògúndé jí, ó sọ ọ́ di olókìkí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ Ajé, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1944, Nǹkan ńlá pàtàkì ṣẹlẹ̀ láyé ọ̀dọ́kùnrin Hubert Adédèjì Ògúndé. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, bẹ́ẹ̀ bá tí like, ẹ like, bẹ́ẹ̀ bá tí subscribe, ẹ subscribe. Comment yín, ẹ máa bá mi fi sílẹ̀. Share náà, ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ máa tẹ̀síwájú o. Bí mo sọ fún yín pé ní oṣù kẹfà, ọjọ́ 12 ní o, oṣù kẹfà ọdún 1944, nǹkan ńlá pàtàkì ṣẹlẹ̀ láyé Ògúndé. Ṣé bẹ́ẹ̀ mọ ilé ìjọsìn Church of the Lord tó wà lẹ́bùté Mẹ́ta? Lọ́ba pé Ògúndé, wọ́n ní àwọn máa ṣe àtìlẹ́yìn àti onígbọ̀wọ́ rẹ̀ láti ṣe àgbéjáde eré tíátà rẹ̀ àkọ́kọ́, èyí tí ó jẹ́ eré opera rẹ̀ tó pẹ́ jù. Wọ́n pe àkòrí eré yìí ní The Garden of Eden and the Throne of God. Wọ́n ṣe eré yìí ní Glover Memorial Hall nípínlẹ̀ Èkó. Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú eré yìí ni wọ́n fàyọ láti inú Bíbélì Mímọ́. Eré tíátà náà ń sọ̀rọ̀ nípa ìṣubú ènìyàn àti bí wọ́n ṣe lé e jáde kúrò nínú ọgbà Ídẹ́nì. Eré onítàn ọlọ́jọ́ pípẹ́ tí Ọ̀gbẹ́ni Ògúndé àti Ọ̀gbẹ́ni G.B. Kúyùnú jùmọ̀ darí yìí gbayì ó gbẹ̀yẹ. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n gbóríyìn fún wọn. Lára àwọn òṣèré tí wọ́n kópa nínú eré yìí ni Omidan Kòtóyẹ́ Ọ̀ṣọ́dì, Ọ̀gbẹ́ni S.O. Òkèowó, Ọ̀gbẹ́ni E.O. Adeleke, Omidan M. Samuel, Omidan M. Adenuga, Omidan C. Bájọmọ́, Omidan K. Àṣàbí àti Ìyáàfin King. Lára àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n wá wo eré yìí ní alẹ́ ọjọ́ tá à ń sọ yìí ní àwọn òǹkà tí ó ju 1,000 lọ pariwo síta fún àtúnṣe eré yìí ní kíákíá. Àṣeyọrí tó láàmìlaaka tí Ògúndé ní ní ọdún 1945 nídìí eré oníṣe Ọgbà Ídẹ́nì àti Ìtẹ́ Ọlọ́run ni ó ṣe ìtanijí àti ìfiniláyàbalẹ̀ fún láti dá iléeṣẹ́ rẹ̀ àkọ́kọ́ sílẹ̀, ìyẹn African Music Research Party. Iléeṣẹ́ yìí jẹ́ ẹgbẹ́ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde nínú àwùjọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé "Rome wasn't built in a day", tí ó túmọ̀ sí pé a ò kọ́ ilẹ̀ Róòmù lọ́jọ́ kan ṣoṣo. Gẹ́lẹ́ ni ọ̀rọ̀ yìí bá ìgbésẹ̀ àkọ́kọ́ tí Ògúndé gbé mu tí ó ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ iléeṣẹ́ rẹ̀ àkọ́kọ́ tí ó mójútó eré oníṣe àti eré opera. Ọjọ́ ń gorí ọjọ́, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní ọdún 1946, Ògúndé di akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka eré oníṣe. Eléyìí wá túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú ìgbéjáde Tiger's Empire tí ó jẹ́ eré opera rẹ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ lábẹ́ àkóso iléeṣẹ́ rẹ̀ African Music Research Party. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ti kìlọ̀ fún Ògúndé láti má ṣe àfihàn Tiger's Empire, ó ṣe àfihàn eré yìí ní gbogbo Western Region, ìyẹn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́dún 1946 yìí bákan náà, wọ́n fi òfin de Ògúndé láti má ṣàfihàn eré tíátà nílùú Jos tí ó wà ní ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Kò tán síbẹ̀ o, Ògúndé tún fi owó ìtanràn £125 gbára. Nígbà tí ó rí bí gbogbo nǹkan ṣe ń lọ, Hubert Adédèjì Ògúndé takùn iléeṣẹ́ rẹ̀ lọ sí ẹnu ààlà orílẹ̀-èdè Nàìjíríà. Ó kọjá lọ sí Dahomey tí wọ́n ń pè ní Republic of Benin lónìí. Ìgbésẹ̀ yìí ni ó ń sàmì sí ìjáde lọ sí ilẹ̀ òkèèrè àkọ́kọ́ Olóyè Hubert Adédèjì Ògúndé. Lóṣù kẹsàn-án ọdún 1946, Ògúndé rò pé ó di dandan fún òun láti lọ kẹ́kọ̀ọ́ sí i kí ìdàgbàsókè lè wà nínú ìṣesí rẹ̀ gẹ́gẹ́ bí òṣèré tíátà àti òǹkọ̀tàn. Látàrí èyí, ó kọ̀wé béèrè fún passport àti UK visa. Ó béèrè fún tirẹ̀ àti ti akẹgbẹ́ rẹ̀ Omidan Clementina Ògúngbùlé tí ó padà di Ìyáàfin Ògúndé, ìyẹn olóògbé Ìyáàfin Adéṣẹwà Ògúndé tí ọ̀pọ̀ mọ̀ sí Màmá Èkó. Àmọ́ ó pàbó ni ìbéèrè Ògúndé já sí. Ìjọba kọ̀ láti fún un ní passport àti visa. Kíkọ̀ jálẹ̀ láti fún un ní visa yìí tún dá ìjà mìíràn sílẹ̀ láàrin Ògúndé àti ìjọba. Ìjà yìí kì í ṣe kékeré o, kódà àwọn oníròyìn ṣe àtìlẹ́yìn fún Ògúndé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lóṣù kẹta ọdún 1947, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún Ògúndé àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ní passport àti visa lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lọ kẹ́kọ̀ọ́ sí i. Nígbà tí Ògúndé dé ìlú England lọ́dún 1947, wọ́n gbà á wọlé sí Birdie Bradley School of Dancing tó wà ní Piccadilly Circus nílùú London. Àwọn ẹ̀kọ́ tí ó kọ́ ní School of Dancing yìí ni ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti òpómúléró fún àwọn ẹwà eré ijó tí ó máa ń ṣe Nínú eré tíátà rẹ̀. Nígbà tí Ògúndé padà dé orílẹ̀-èdè Nàìjíríà láti Britain lóṣù kẹwàá ọdún 1947, ó ṣe àyípadà orúkọ iléeṣẹ́ rẹ̀ láti African Music Research Party sí Ògúndé Theatre Party. Èyí wáyé látàrí àwọn nǹkan tí ó ti rí nílùú ọba àti ipa tí Great Britain kó lórí ìròrí Ọ̀gbẹ́ni Ògúndé. Kò sí ẹnikẹ́ni tí ó rán Ògúndé lọ sí ìlú Britain láti lọ kẹ́kọ̀ọ́ o. Gbogbo owó tó fi rìnrìn àjò, owó ìkẹ́kọ̀ọ́ rẹ̀, gbogbo ẹ̀ ni ó wá láti àpò ẹ̀ láì ní ìrànwọ́ kankan láti ọ̀dọ̀ ẹnikẹ́ni. Èyí dẹ̀ ti fi hàn pé Ògúndé ṣe àṣeyọrí tó gbajúgbajà tayọ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ láàárín sáà kékeré tí ó fi bẹ̀rẹ̀ sí ní ṣe eré oníṣe. Láàrin ìgbà díẹ̀ tí ó dé padà sí Nàìjíríà, Ògúndé rìnrìn àjò lọ sí Gold Coast tí a mọ̀ sí orílẹ̀-èdè Ghana ní ìsinyìí láti lọ ṣàfihàn eré tíátà tó gbajúmọ̀ tí wọ́n ń pe àkọlé rẹ̀ ní King Solomon, tí ìtumọ̀ rẹ̀ jẹ́ Sólómọ́nì Ọba. Dídùn mà kọ́ ni ọsàn àfihàn eré oníṣe yìí so. Ògúndé fìdí rẹmi. Àjálù ńlá ló jẹ́ fún un nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jáde wá wo eré náà ní Ghana ni wọn kò gbọ́ èdè Yorùbá. Ilé bàbá ọmọ kì í kúkú bọmọ lẹ́rù. Ògúndé padà sí Nàìjíríà láìsí owó kankan lọ́wọ́ rẹ̀ mọ́. Yàtọ̀ sí èyí, ó tún jẹ àwọn òṣèré rẹ̀ ní owó oṣù kan. Ó tún jẹ ẹni tí ó ní ọkọ̀ lọ́rì tí ó ń gbé wọn káàkiri lówó ọkọ̀ bákan náà. Bí ẹṣin bá dání, à ń tún un gùn ni. Òun ni Ògúndé fi ọ̀rọ̀ ara rẹ̀ ṣe nígbà tí ó ti dé Ghana, ó dẹ̀ ti padà dé lọ́wọ́ òfo. Ó ṣe ìwádìí tí ó gbópọn nípa àṣà, ìṣe pẹ̀lú àwọn nǹkan tí àwọn èèyàn orílẹ̀-èdè Ghana ń fẹ́. Ó ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Ògúndé padà lọ sí Ghana láti lọ ṣàfihàn eré tuntun Swing the Jazz, tí ó jẹ́ àkójọpọ̀ eré oníṣe oríṣiríṣi tí ó sì ṣe àṣeyọrí tí ó pọ̀ gidi gan nídìí rẹ̀. Yàtọ̀ sí àṣeyọrí tí ó ní, ó tún ń rí owó tabua nídìí ẹ̀. Láàárín ọdún 1949 sí 1950, Ògúndé kò rẹ̀wẹ̀sì nítorí ó mọ̀ pé àṣekún lowó. Ó ṣiṣẹ́ kárakára láti lè ṣàfihàn àwọn eré oníṣe ní àwọn apá ibòmíì lẹ́kùn ìwọ̀ oòrùn Áfíríkà. Ó ṣàfihàn eré tíátà rẹ̀ títí dé Ivory Coast tí wọ́n ń pè ní orílẹ̀-èdè Côte d'Ivoire báyìí báyìí. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ ó rẹ̀ yín o. Mo tiẹ̀ mọ̀ pé kò lè sú yín, kò lè rẹ̀ yín, nítorí pé a jọ ń kẹ́kọ̀ọ́ sí i ní nípa àwọn akọni wa tó ti lọ. Ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 1980, wọ́n fi òfin de Ògúndé Theatre Party láti má ṣe ṣe àfihàn eré tíátà wọn ní ìlú Kano, Kaduna àti Makurdi nítorí wọ́n ń ṣe àfihàn eré oníṣe Bread and Bullets tí ó ń ṣe àpèjúwe àwọn kùdìẹ̀kudiẹ tó wà láwùjọ. Wọ́n tún fi ọwọ́ òfin mú un, wọ́n sọ pé ó fẹ́ẹ́ fi ọ̀tẹ̀ dàlú rú ni. Wọ́n gbé lọ síwájú adájọ́, àmọ́ adájọ́ tú u sílẹ̀, ṣùgbọ́n ó san owó ìtanràn £6 nítorí pé ó lẹ pósítà eré náà síta láìsí àṣẹ láti ọ̀dọ̀ ìjọba. Ní òpin ọdún 1950, Hubert Adédèjì Ògúndé ṣe àyípadà orúkọ iléeṣẹ́ rẹ̀ kúrò láti Ògúndé Theatre Party, ó yí padà sí Ògúndé Concept Party. Lọ́dún 1951, Ògúndé ṣe ayẹyẹ ọdún keje tí ó ti ń ṣe eré orí ìtàgé pẹ̀lú àfihàn eré tí ó pè ní My Darling Fatima. Fún bí ọdún 10 lẹ́yìn èyí, Ògúndé ṣe àfihàn eré mẹ́jọ míì lórílẹ̀‐èdè Nàìjíríà, West Africa àti àgbáyé lápapọ̀. Ní ọdún 1960, wọ́n pe Ògúndé láti ṣe àkọsílẹ̀ àti àfihàn eré tíátà Song of Unity. Wọ́n ní kó ṣe eré yìí jáde fún ìsàmì òmìnira orílẹ̀‐èdè Nàìjíríà. Glover Hall nílùú Èkó ni wọ́n ti ṣe àfihàn eré náà tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà lò láti sàmì òmìnira orílẹ̀‐èdè wọn. Bí Ògúndé ṣe ń rí ìyàtọ̀ káàkiri àgbáyé lórí orúkọ tí àwọn iléeṣẹ́ tíátà ń jẹ́ ni òun náà gẹ fìlà tẹ̀síbí ayé tẹ̀sí. Ó tún yí orúkọ iléeṣẹ́ rẹ̀ padà sí Ògúndé Theatre, orúkọ tí kò sí lórí rẹ̀ títí di òní. Láàrin 1960 sí ọdún 1963, Ògúndé kò ṣe àkọsílẹ̀ orin tàbí àfihàn eré kankan. Dípò èyí, níṣe ni ó ń dojúkọ àwọn àtúnyẹ̀wò àti ìyípadà àwọn iṣẹ́ tí ó ti ṣe sẹ́yìn kí wọ́n bàa lè bá ìgbà mu ní ìbẹ̀rẹ̀ àwọn ọdún 1960s. Ní ọdún 1964, ìdàrúdàpọ̀ ṣẹlẹ̀ lágbo àwọn olóṣèlú tí ó wáyé ní ẹkùn Western Region ní ìgbà náà. Lásìkò tí à ń sọ yìí, Olóyè Awólọ́wọ̀ ti wà ní ẹ̀wọ̀n látàrí ẹ̀sùn ìdìtẹ̀ ìjọba tó wà lórí àlééfà tí wọ́n fi kàn án. Olóyè Ògúndé wá wò pé kí ló yẹ láti ṣe o kí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn bá dìde sí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kan Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó kọ ìwé alágbára ńlá kan Tí ó ń ṣe àlàyé yékéyéké lórí ọ̀rọ̀ náà. Ó pe àkọlé rẹ̀ ní Yorùbá Ronú.
Mo bójú ayé o, ayé ṣá málámálá. Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀. Mo ní ẹ̀ẹ́rẹ́. Kíní dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíní ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeye yeyeye, àwa máa ṣe fún ọ̀rọ̀ náà ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ fi fáláre, wọ́n bàrẹ̀ fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polówó wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ tó gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ sí sẹ́yìn o. Yóò Yorùbá yóyóyó bí iná ayé. Yorùbá rúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Àwọn kan á ní ìwé ni, àwọn kan á lórin ni, àwọn kan á ní eré oníṣe ni, àwọn kan á ní eré àgbéléwò ni. Gbogbo ìyówù kó jẹ́, iṣẹ́ ọpọlọ Ògúndé ni. Yorùbá Ronú tí Ògúndé kọ yìí gbé e kọlu olóyè S.L. Akíntọ́lá tó jẹ́ adarí Western Region nígbà náà. Eré náà tako ìṣèjọba rẹ̀, tí eré náà sì kọlù tààràtà ní. Látàrí èyí, wọ́n jáwé jókòó jẹ́ má ṣe àfihàn eré fún Ògúndé Theatre fún ọdún 2 láti 1964 di ọdún 1966. Ògúndé kò má sinmi o. Ṣàwòrò ìlú rẹ̀ kò nísinmi, ó ń ró worowóró ni. Ní ìdáhùn sí bí wọ́n ṣe fi òfin de Ògúndé, ó ṣe àgbéjáde eré mìíràn tí ó ń pè ní Òtítọ́ Korò, Truth is Bitter. Bí wọ́n ṣe ń fi òfin dè é pé kí ó má kọrin tàbí ṣe àfihàn eré, èyí ṣe ìpalára ńlá fún ìpawówọlé rẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wo eré tíátà rẹ̀ ni wọ́n wà ní agbègbè Western Region. Ṣùgbọ́n o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, sí ìyàlẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àfi bíi pé Yorùbá Ronú jẹ́ àsọtẹ́lẹ̀ nǹkan tí ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni. Nígbà tí ó fi máa di ọjọ́ 15 oṣù kínní ọdún 1966, àsọtẹ́lẹ̀ Yorùbá Ronú wá sí ìmúṣẹ. Àwọn ológun fi agbára gba ìjọba, wọ́n gbé Akíntọ́lá yọ kúrò nípò alágbára. Kì í ṣe ojúbọ̀rọ̀ ni wọ́n fi gba ọmọ lọ́wọ́ èkùrọ́ o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ san pẹ̀lú ẹ̀mí wọn. Bí àwọn ológun ti gba ìjọba, wọ́n rí oríṣiríṣi ìwé ìbéèrè gbà. Wọ́n ní pé kí wọ́n tú èékánná lọ́rùn Ọ̀gbẹ́ni Ògúndé àti iléeṣẹ́ rẹ̀ nípasẹ̀ Lieutenant Colonel F.A. Fájuyì tí ó jẹ́ gómìnà tuntun ti ẹkùn náà lásìkò tí à ń sọ yìí. Wọ́n tú èékánná lọ́rùn iléeṣẹ́ Ògúndé, wọ́n gbà á sílẹ̀ lọ́wọ́ òfin tí S.L. Akíntọ́lá fi dè é. Ní ọdún 1967, tíátà Ògúndé ti gbèrú sí i dáadáa, ó ti di ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ni. Ògúndé Theatre ni wọ́n yàn láti ṣojú fún ìjọba Nàìjíríà ní Expo 67 tó wáyé ní Montreal ní orílẹ̀-èdè Canada. Ògúndé lo àǹfààní yìí láti tẹ bàálù létí dé Amẹ́ríkà. Wọ́n ṣe àfihàn eré oníṣe ní gbajúgbajà Apollo Theatre tó wà ní Harlem ní New York City. Ní ọdún 1968, wọ́n tún ké sí Ògúndé Theatre láti wá ṣe àfihàn eré ní International Landjolin Eisteddfod North Wales àti ní Fairfield Hall, Croydon, Great Britain. Ògúndé lásìkò tí à ń sọ yìí tún ṣe ìgbéjáde Ire Olókun, Keep Nigeria One àti Màmá Èkó ní ọdún 1968. Nígbà tó di ọdún 1969, iléeṣẹ́ Ògúndé Theatre ti dé ìpele pàtàkì. Lásìkò yìí, ó mú èèyàn 55 nínú ọmọ ẹgbẹ́ ijó rẹ̀ ròde nílùú òkèèrè. Wọ́n dìjọ ṣe àfihàn eré tí ó pọ̀ ní Britain àti Europe pẹ̀lú àfihàn eré tó láàmìlàaka kan tí wọ́n ń pè ní O Ògúndé. Nígbà tí wọ́n wà nílùú London, wọ́n ṣe àfihàn eré tí wọ́n ń pe àkọlé rẹ̀ ní Ọbàntà àti Ogun Parí, War is Over. Láfikún, Ògúndé Theatre ṣe àfihàn eré ní agbègbè Milano ní orílẹ̀-èdè Italy ní ọdún 1969 kan náà yìí. Láàárín ọdún 1970 títí di ọdún 1989, Ògúndé ṣe àfihàn eré Ewé Ńlá, Ìwágbèmí, Onímọ́tò, Kẹ̀yìnsókun, Muritàlá Muhammed, Oore Níwọ̀n, Ìgbà tó Dé àti Òrìṣà Ńlá. Ní ọdún 1979, Ògúndé bẹ̀rẹ̀ sí ní ṣe eré àgbéléwò. Ó ṣe àgbéjáde àkọ́kọ́ rẹ̀. Eré alágbára yìí ló pe orúkọ ẹ̀ ní Ayé.
Lẹ́yìn tí ó gbé eré àgbéléwò Ayé jáde ní ọdún tó tẹ̀lé ní 1980, ó gbé Jáyésinmi jáde. Ó ṣe àgbéjáde eré àgbéléwò Àròpin Tènìyàn ní ọdún 1982 tí ó sì ṣe Àyànmọ́ síta ní 1986. Ní ọdún 1990, Ògúndé farahàn ṣókí nínú fíìmù olókìkí nì Mr Johnson. Ìbànújẹ́ ńlá ni ó jẹ́ wípé lásìkò tí ó ń kópa nínú fíìmù Mr Johnson, èyí tí wọ́n ń ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ olùdarí eré tí ó fi ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣe ibùgbé, ní Ògúndé jẹ́ Ọlọ́run nípè nílẹ̀ òkèèrè ní Britain. Lápapọ̀ nígbà ayé rẹ̀, Ògúndé kọ ju 60 eré oníṣe lọ, ó ṣe fíìmù mẹ́rin àti orin 99. Ọ̀gbẹ́ni Ògúndé tún ní ètò kan lórí tẹlifíṣàn tí wọ́n ń pè ní The Hubert Ògúndé Show. Wọ́n ń ṣe ètò yìí lórí NTA fún bí ọdún kan láti 1971 sí ọdún 1972. Ògúndé dá Ẹgbẹ́ Àwọn Akẹ́kọ̀ọ́ Eré àti Òǹkọ̀wé Ìtàn Eré Oníṣe ti Orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, òun sì ni ó jẹ́ ààrẹ àkọ́kọ́ ẹgbẹ́ náà. Ẹgbẹ́ yìí ni wọ́n ń pè ní Association of Nigerian Theatre Practitioners, ANTP, ní báyìí o. Lásìkò tá à ń sọ yìí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹgbẹ́ ANTP ni wọ́n lè fi ọwọ́ sọ̀yà pé àwọn ní ọmọ ẹgbẹ́ tí wọ́n lé ní ọgọọgọ́rùn-ún àti àwọn iléeṣẹ́ ìtàgé ọlọ́gbọ́n jákèjádò Nàìjíríà. Kò wá tán síbẹ̀ o. Lọ́dún 1986, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ránṣẹ́ sí Ògúndé. Wọ́n láwọn fẹ́ mọ̀ bóyá táwọn bá ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ aláré orílẹ̀-èdè Nàìjíríà, ó lè jẹ́ ohun àṣeyọrí. Èyí ló fa ohun tí ọ̀pọ̀ mọ̀ sí Ọ̀sọ̀ọ̀sà Experience báyìí. Àṣeyọrí àfihàn experiment yìí ló ṣe atọ́nà ìdásílẹ̀ ẹgbẹ́ National Troupe of Nigeria. Olóyè Hubert Adédèjì Ògúndé ni wọ́n fi ṣe olùdarí àwọn aláré àti olùdámọ̀ràn àkọ́kọ́ tí ẹgbẹ́ yìí ní. Bẹ́ẹ̀ kẹ̀, ní àkókò tí iléeṣẹ́ fíìmù Nàìjíríà ń lo kámẹ́rà análọ́ọ̀gì 18mm, Ògúndé ti ń lo kámẹ́rà análọ́ọ̀gì 35mm ní tirẹ̀. Èyí ti fi hàn pé Ògúndé jẹ́ ọkùnrin tó dángájíá, olórí pípé ni, ó máa ń ṣiṣẹ́ takuntakun, ó tún jẹ́ èèyàn tó máa ń sa ipá rẹ̀ láti rí i dájú pé àwọn tó máa kópa nínú eré oníṣe rẹ̀ àti fíìmù rẹ̀ jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Ṣáájú kí ó tó ṣe àfihàn èyíkéyìí nínú eré rẹ̀, ó máa ń ṣètò àwọn ìtọ́sọ́nà fún òṣèré rẹ̀ ó kéré tán oṣù 9 sí ọdún kan. Àwọn òṣèré rẹ̀ á máa ṣe ìgbáradì eré lẹ́ẹ̀mejì lójúmọ́. Wọ́n á bẹ̀rẹ̀ láti aago 8 òwúrọ̀ sí aago 2 ọ̀sán. Wọ́n á sinmi fún wákàtí 2. Wọ́n á tẹ̀síwájú láti aago 4 ìrọ̀lẹ́ títí di aago 9 alẹ́. Wọ́n á máa kẹ́kọ̀ọ́ ìgbáradì yìí láti ọjọ́ Ajé di ọjọ́ Sátidé. Ṣé ẹ rí i pé ìgbáradì yìí kì í ṣe fún òṣèré ọ̀lẹ tàbí onímẹ́lẹ́? Wọ́n á tún máa ya ọjọ́ kan sọ́tọ̀ láti ṣe ìgbáradì eré oníṣe pẹ̀lú aṣọ tí wọ́n máa wọ̀ gangan lọ́jọ́ àfihàn eré. Àwọn ìlànà tí Ògúndé fi ń ṣiṣẹ́ yìí ni ó máa ń mójútó fúnra rẹ̀. Iṣẹ́ ńlá gbáà ni, ṣùgbọ́n o kì í sú, kì í sì rẹ̀ ẹ́. Alábàjọ tí àwọn eré oníṣe, orin àti fíìmù Ògúndé ṣe ní àṣeyọrí tí kò lẹ́lẹ́gbẹ́ fún gbogbo ọdún 47 tí ó fi ṣiṣẹ́ tíátà. Ògúndé jẹ́ akọni tí kì í fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ láwùjọ òṣèlú ní gbogbo ìgbà. Kì í bìkítà bóyá ọ̀rọ̀ tí òun bá sọ lè mú ìparun bá iléeṣẹ́ tíátà òun. Nígbà gbogbo ni ó máa ń ké gbàǹjarè síta láti jà fún òmìnira àwọn èèyàn rẹ̀ kúrò lọ́wọ́ ìjọba àjèjì. Wọ́n ti fi sí àtìmọ́lé, wọ́n ti fòfin dè é lọ́pọ̀lọpọ̀ ìgbà nítorí ìjà àti ìlòdì sí ìṣàkóso ìjọba ẹlẹ́tàn. Àmọ́ o, wọn ò dá Ògúndé dá ìjà aráàlú tí ó ń gbé lérí yìí o. Àwọn ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò fi sílẹ̀ pátápátá láti bá ìjọba fa ìjọ̀gbọ̀n. Wọ́n ṣe àtìlẹ́yìn fún un pẹ̀lú ìhùwàsí wọn. Àwọn iléeṣẹ́ ìròyìn tún dáàbò bò ó nípasẹ̀ àwọn àtẹ̀jáde oríṣiríṣi tí wọ́n ń fi síta. Nítorí pé wọ́n mọ̀ pé ìjọba ń gbógun ti tíátà rẹ̀ látàrí pé kò nífẹ̀ẹ́ sí ìwà burúkú tí wọ́n ń hù sáwọn aráàlú, wọ́n gba Ògúndé láyè láti fi iléeṣẹ́ ìròyìn wọn sọ̀rọ̀ tààrà sí gbogbo èèyàn nípa àwọn ìjìyà tí ó ń dojúkọ. The West African Pilot, Daily Comet àti Daily Service jẹ́ díẹ̀ nínú àwọn ìwé ìròyìn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Ògúndé ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àti bàbá, Ògúndé ní ó fi ọ̀nà han àwọn ìyàwó àti àwọn ọmọ rẹ̀. Wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ tíátà tí ó ń ṣe ni o.
Wọ́n sì ń bá a lo ìgbé ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbọ́ pé Ògúndé gbádùn dọ́ba àwọn ayọ̀ tí ẹ̀dá ádámọ̀ lè gbádùn nínú ìgbésí ayé rẹ̀. Ó tún rí àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń dàgbà lábẹ́ ìṣọ́ ẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ o pé Ògúndé tí kò rántí iye ìyàwó tí ó ní mọ́ nígbà tí òǹkà wọn ti di 17 kò tiẹ̀ fààyè gba àwọn ọmọ rẹ̀ láti jẹun lọ́tọ̀ọ̀tọ̀, lẹ́yìn tí ó ṣe ìrànlọ́wọ́ fún wọn láti di okùn ìṣọ̀kan mú láàrin gbogbo wọn tí wọ́n ń gbé nínú àgbàlá bàbá wọn. Inú ìṣàsùn kan ṣoṣo ni gbogbo wọn ti ń jẹun. Lẹ́yìn eré ìdárayá àárọ̀ àti iṣẹ́ ilé, Ògúndé a máa jókòó sí àárín àgbàlá pẹ̀lú àwọn ìyàwó àti ọmọ rẹ̀. Wọn yóò máa dára wọn lárayá láti lè mú inú gbogbo wọn dùn. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ṣé mo ti ń rí àwọn comment yín? Ṣé ti ń rí i pé ẹ̀kọ́ oríṣiríṣi wà tó yẹ ká mọ̀ nípa àwọn akọni wa? Bẹ́ẹ̀ bá ṣe wá ń comment, ẹ̀ máa like, ẹ bá mi wo fídíò ìtàn o, kẹ́ wá bá wa share fáwọn èèyàn wa láti mọ̀ pé a ní àwọn akọni lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ̀ ń bá mi ká lọ? Ẹ máa tẹ̀lé mi bọ̀. Ní ọdún 1983, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Alhaji Shehu Shagari fún Ògúndé ní àmì ìdálọ́lá OFR. Ṣùgbọ́n o, Ògúndé kò gba àmì ìdálọ́lá yìí o, pẹ̀lú àlàyé pé ìwà àbàjẹ́ ti gbilẹ̀ gidi nígbà náà. Abẹ́ẹ̀rí pé ẹni tí ó mọ̀ pé bóun bá gba àmì ẹ̀yẹ yìí, òun jẹ́ dodo nìyẹn o, òun ò ní lè sòdodo mọ́, kò yá gbà ń tirẹ̀. Ní ọdún 1987 àti 1988, ìjọba ìpínlẹ̀ Ògùn fún Ògúndé ní àmì ẹ̀yẹ Excellence ní ẹ̀ka Drama and Film Production, eléyìí tí ó fi tayọ̀tayọ̀ gbà. Ní ọdún 1985, Ògúndé gba honorary degree of Doctor of Literature láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀, nípínlẹ̀ Ọ̀ṣun. Ní ọjọ́ 17 oṣù kínní ọdún 1986, Ògúndé gba honorary degree of Doctor of Letters láti University of Lagos. Ní ìlú Edinburgh lọ́dún 1986, Ògúndé ṣàfihàn eré tí ó pe àkọlé rẹ̀ ní Destiny. Eré yìí ni wọ́n fi gba orílẹ̀-èdè Nàìjíríà wọlé sí Commonwealth Festival of Films. Àwọn èèyàn Scotland ṣàpèjúwe eré ọ̀hún gẹ́gẹ́ bí eré tíátà tí kò sí ẹlẹgbẹ́ rẹ̀. Wọ́n tún ṣàpèjúwe Ògúndé gẹ́gẹ́ bí ọkùnrin aláìlẹ́gbẹ́ tí gbogbo èèyàn gbọ́dọ̀ rí ní orísun àwòkọ́ṣe. Àwọn eré rẹ̀ nígbà gbogbo yàtọ̀ sí àwọn mìíràn wọn, léyìí tí ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń wá sí ọ̀dọ̀ rẹ̀ láti wá kẹ́kọ̀ọ́. Ògúndé tún ṣe ìrànwọ́ fún àwọn ijó onílọsíwájú bíi bàtá, kótó, fishermen and women dance, ijó ṣẹ̀kírì, ijó Ṣàngó pẹ̀lú àwọn ijó mìíràn nílẹ̀ Áfíríkà. Hubert Adédèjì Ògúndé kì í ṣe aṣáájú eré tíátà nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ olùgbàlà lẹ́ka orin àti eré oníṣe ni. Fún ìdí èyí o, Olóyè Hubert Adédèjì Ògúndé ní father of contemporary theatre tí gbogbo ilẹ̀ Yorùbá ní àti ilẹ̀ adúláwọ̀ pátá títí di àsìkò yìí. Ààbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Olóyè Hubert Adédèjì Ògúndé, gbogbo ohun tó ṣe nípa tiwọn òun làwa kà sílẹ̀ yìí o. Èwo lẹ́yìn ń ṣe nípa tiyín? Nítorí pé àríṣe laríkà, àríkà bàbá àrègún, òun àbáṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ní bódọ̀là. Ẹ bá wa comment, ẹ like, kẹ́ dẹ̀ share fídíò yìí. Yorùbá Gidi TV nìkan ni wá o, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ ṣeun gidi gan ni. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.